Àsìkò tí a wà yìí ni àsìkò tí a ní láti gbára wa níyànjú. Àwa tẹ́ ń wò yìí tí a wá, màmá, a sọ pé bóyá ẹlẹ́ṣẹ̀ kan ní o. Àwa náà a ní pé ọmọ wa mọ́ nínú ẹ̀ṣẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ láti wá sọ pé a wá ṣe wàásù báyìí. Ṣùgbọ́n nǹkan tá a wá kọ́ wá sọ ni pé a wá gbára wa níyànjú pé màámi, màmá, nǹkan méjì yóò ní sọ́lá ẹ̀ máa ṣẹlẹ̀. Báwa náà ṣe ń bá yín sọ, là ń gbára wa ní ìyànjú pé kóníkálukú kó má gbàgbé o. Ẹni tó bá lọ bá lójijì, kò ní lè ṣàlàyé ẹ o. Òun la ṣe wá lókè. Ọ̀rọ̀ náà wá ni pé màmá, tá bá wò ó sí lọ́tùn lósì, kò sí nǹkan kan tó tún wà láyé tó tún jọ ẹ́ lójú mọ́. Kò sí.
Láti gba ayé
Òní ṣé ọkùnrin lẹ fẹ́ sọ ni? Òun náà ni. Ṣé ọjà lẹ fẹ́ sọ ni?
Tí Wọ́n ti ní irú àwa báyìí títí kan àwọn obìnrin mélòó ohun tójú tí wọ́n ti ń rí.
Àwa ò tí ì rí.
Ṣé àwa ti rí mẹ́fà ẹ̀? A ò tẹ̀ tí ì rí.
Òní. So kí ló tún kù? Ṣé tá a bá fẹ́ sọ pé gbogbo ìyà tí ẹ ti là kọjá ni ọjọ́ tẹ pé àìrí jẹ, àìrí mu, lọ sọ́jà, ọjọ́ ìjà, ọjọ́ kìíní, ọjọ́ ìsinmi, ó ro mí, ó ta mí, gbogbo ẹ̀ títí tí ẹ̀rù ìta tí ó bá gbogbo ẹ̀. Èmi wá ní pé màmá, tí èèyàn bá wá gba inú ayé yìí kọjá ní gbogbo làálàá, àìnísinmi, ìgbà míì àìríjẹ àìrímu, ìgbà míì àìsàn, ẹgbẹ́ bàtà ti bẹ̀rẹ̀, ẹ̀rù ìta tó bá dé màmá, tó máa fi wá dà, tàbí wá kúrò nínú ayé yìí àti wá lọ jẹ. Wọ́n sọ pé ìyà tó wá ń bẹ níbẹ̀, ìyà yẹn láyé àti láyé ni. Àwọn ẹwà láyé àti ẹ̀sìn.
Jáde máa lọ, já máa lọ.
Ẹ̀jẹ̀ tí pé àwọn tó bí i 200 years o. Ẹ̀ tí pé òun tẹ̀ sọ pé níjọba ọ̀run àwọn níjọba ọ̀run àwọn máa gbé bẹ̀ títí láé, ní ọ̀run ọ̀pá àyè àwọn náà máa gbé bẹ̀ títí láé. Á ju iye ọdún tí àwọn láyé lọ táwọn tó wà bẹ́ẹ̀ máa fi jìyà. Ok, àmọ́ nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kí ló wá lè fà tí wọ́n lè wá jìyà lẹ́yìn ikú tàbí rí ìyọ́nú Olúwa lẹ́yìn ikú?
Wọ́n bá fẹ́ bí
Ok.
Wọ́n gbọ́ gbogbo.
Ẹ gbọ́ díẹ̀ díẹ̀. Ẹ máa máa gbọ́, máa máa ṣe.
Wọ́n gbọ́ wọ̀sọ̀.
Pé nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kí ló lè fà á kí wọ́n bá wá kú kó wá lọ sí ọ̀run àpáàdì ibi tó bá ti máa jìyà láyé. Àwa rí pé nǹkan tó lè fà á
Bàbá ṣe dédé.
Ọ̀dọ̀ Ọlọ́run.
Bàbá ṣe dédé tó bá lọ sọ́run kò ní jìyà.
Tó bá ṣe déédéé tó bá lọ síbẹ̀ kò ní jìyà.
Kò ní jìyà.
Ṣùgbọ́n
Tó bá ṣe burúkú tó bá lọ sọ́run á jìyà.
á jẹ Á jẹ. Òun náà kò gbogbo iṣẹ́ ẹ̀ṣẹ̀ tó bá ṣe. Àwọn náà bá wọn lọ́sìn á ṣàkíyèsí kankan nǹkan pàtó tí ìdílé. Bàbá, bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́nu sí ọmọ ọjọ́ kan ti kú lé mi o, ọjọ́ kan. Ọmọ ọdún kan ó ti kú lé mi o.
Lẹ́yìn.
Sisi tí ò tí Sisi tí ò tí pé 20 ọjọ́, 20 ọdún, Sisi ó ti kú lé mi o, síbẹ̀ ẹ̀yin ṣì wà.
Ó ti lù mí.
Oníkálukú ní oore ọ̀fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ní oore ọ̀fẹ́ láti tún dàgbà ní àsìkò yìí. Òun là á fi wá pé tí àyè bá wà, àyè tí ẹ wà ní. Pé gbogbo ní láti ṣe àtúnṣe rẹ̀. Oníkálukú kó ṣe kí ni àtúnṣe àwọn ìgbà tí ọlọ́jọ́ lè wọlé. Gbogbo tí ẹ ní láti dáríjì. Dáríjì wọ́n. Gbogbo nǹkan táwọn pé òkè eléyìí nǹkan tó ń bá ọkàn yín jà táwọn pé ó ní láti.
Ṣètò kínní kí ọkàn mi balẹ̀ nísìnyí pẹ̀lú Ọlọ́run. Ẹ ṣe gbogbo ohun ìkọ̀kọ̀ ẹ mọ̀ pé tí ì bá sọ kínní, ẹ ṣe báyìí ló ṣe ṣe lọ. Ẹgbọ́n o, mo ti ṣe o nítorí pé ìjọba ọ̀run mi, ẹ gbà mí bẹ́ẹ̀. Àwọn kan tó ń pè gbogbo àwọn àtúnṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan tí ọjọ́ ti ṣe sẹ́yìn, èèyàn á jẹ́wọ́ ẹ̀. Olúwa máa bínú. Ọ̀mí sẹ́yìn tábà lọ bá wọn báyìí ní rò pé ẹ̀mí òòṣà ni, òòṣà náà ń bọ̀. Ẹni tó jẹ́ ń bọ òòṣà màmí kò lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tó bá kú. Tó bá jẹ́ pé irọ́ ni o, táìpò tọ́ ni, tó bá kú àrè. Ọlọ́run á wá bí pé bóyá èmi ni mo dá ẹ àbí ìwọ ló dá mi, àti kò sí. Kò báyọ̀ kan lágídí sí i, ṣe fẹ́ nú ẹ ló ń sọ fún kálukú, ṣe ìfẹ́ nú ẹ. Mo ti sọ nǹkan tèmi fẹ́, mo ti kọ́ sínú ọ̀rọ̀ mi. Tó bá sì wọ̀n ẹ́ ṣe, tó bá wọ̀n ẹ́ má ṣe, ṣùgbọ́n a máa pàdé ní ọjọ́ kan. Ọlọ́run sọ pé tó o bá lè pa mí, tó o jẹ́ ṣe tó pẹ̀lú mi, màá wá sun ẹ́ nínú iná àìléru tó máa gbé láyé àti láláì.